Ẹ kúrọ̀lẹ́. Mo kí gbogbo àwa ọmọ Yorùbá lápapọ̀ nílé lóko lẹ́yìn odi. Mo kí wa nílẹ̀ Yorùbá, mo sì kí wa ní diaspora wípé sọ́wọ́ ń yá, ṣé iṣẹ́ ń lọ déédé, Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Mo bẹ̀rẹ̀ kíkì mi láti orí àwọn bàbá wa, àwọn ọba aládé wa. Ó bẹ̀rẹ̀ látorí Ọ̀nìrìṣà káàkiri gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù. Mo kí wa wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káṣẹ ọpẹ́ lẹ́nu, kí àwọn ẹṣin ọba kan jẹ kó pẹ́. A tọrọ ẹ̀mí gígùn àti ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún gbogbo yín. Kọ́lọ́run jẹ́ kẹ́ ẹ lo àpèrè bàbá yín pẹ́. Àmín àṣẹ. Mo kí gbogbo àwa Mùsùlùmí lápapọ̀ káàkiri ilẹ̀ Yorùbá, mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe, torí wípé ilẹ̀ Yorùbá, ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta tó wà nílẹ̀ Yorùbá nìyẹn. A lè fọwọ́ rọ́ ìkankan sẹ́yìn. Ìdí nìyẹn tó jẹ́ kí n kí gbogbo ẹ̀sìn, tó jẹ́ kí wọ́n á kó gbogbo àwa Yorùbá, kí n kó wa papọ̀ wípé Ọlọ́run á máa wà pẹ̀lú wa. Èròǹgbà wa láti délẹ̀ lérí, Ọlọ́run ọba kò ní kọ́ lé wa lọ́wọ́. Ọ̀rọ̀ Yorùbá Nation, ìgbòmìnira fún àwa ọmọ Yorùbá, òun ni mo bá wá sí orí ètò lónìí. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ o, iṣẹ́ ti bẹ̀rẹ̀, a ò gbọ́dọ̀ dúró, a ò dẹ̀ gbọ́dọ̀ sinmi lórí rẹ̀. Mo kí gbogbo àwọn bàbá mi nínú ìrìn àjò náà. Ó bẹ̀rẹ̀ látorí bàbá mi àgbàlagbà oyè, Professor Banji Akíntóyè, kí ẹ̀mí ọlá ó gùn, kọ́lọ́run kó lọ́rọ̀ ẹ̀mí bàbá yìí fún wa. Pẹ̀lú gbogbo àwọn professors yòókù tí wọ́n wà lọ bìbà lẹ́yìn bàbá, Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí gbogbo yín, ọpọlọ yín ò ní jọba. Mo kí bàbá mi, Chief Doctor Sunday Adeniyi Adéyẹmọ, AKA Ìgbòho Òòṣà. Mo kí yín, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run á máa wà pẹ̀lú wa. A dẹ̀ kí yín kú àdúrótì, a kí yín kú àfọkànsí, torí wípé ipò tí ẹ wà, ó ń yà àwọn míì lẹ́nu wípé, ah, bàbá wa Chief Sunday Adeniyi Adéyẹmọ aka Ìgbòho Òòṣà, wọ́n dẹ̀ jura wọ́n lẹ̀ pátápátá fún ọ̀rọ̀ ìgbòmìnira ilẹ̀ Yorùbá, ìyẹn Yorùbá Nation, ń ya ọ̀pọ̀lọpọ̀ lẹ́nu. Ṣùgbọ́n àwọn tó ti mọ bàbá yìí dáadáa, tí wọ́n ti mọ̀ wọ́n dáadáa bí ẹni mowó, kò yà wọ́n lẹ́nu, torí pé wọ́n mọ̀ wọ́n mọ àdéhùn, wọ́n sì mọ̀ wọ́n mọ òtítọ́ àti òdodo wípé bàbá yìí ò kí ń dalẹ̀, wọn kì í dalẹ̀, wọn dẹ̀ kì í ṣe àbòsí pẹ̀lú ẹnì kankan. Tọ́lọ́run bá ní wípé wọ́n dìjọ dòwò pọ̀ tàbí nǹkan dà wọ́n pọ̀, tàbí wọ́n gba ọ̀dọ̀ ara wọn kọjá, wọn kì í ṣe àbòsí èèyàn. Kí Ọlọ́run kó lọ́rọ̀ ẹ̀mí bàbá yìí náà fún wa, kí Ọlọ́run ọba kó bùkún wa, kó bùkún gbogbo àwọn aṣíwájú wa. Mo kí bàbá wa ẹni ńlá ẹni yìí, Koiki Media, mo kí yín lọ́pọ̀lọpọ̀ pẹ̀lú àwọn medias yòókù náà tí mi ò lè rántí orúkọ. Mo kí gbogbo yín. Tá bá ní ká máa dárúkọ lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan tí yóò fi dọ̀túnla mẹ́wàá, a lè sọ tán torí pé a pọ̀ nídìí struggle yìí, a pọ̀ rẹpẹtẹ. Ipa tí oníkálukú dẹ̀ mọ̀ náà ni oníkálukú ń kó. Ọ̀nà tí oníkálukú mọ̀ náà ni oníkálukú rìn ní orí rẹ̀. Gbogbo ohun tí à ń jà fún ni wípé kí ìgbòmìnira náà kó ṣeé ṣe láìpẹ́ láìpẹ́ ní kíákíá, kó dẹ̀ ṣeé ṣe nírọ̀rùn, kó ṣeé ṣe kó wáyé níwáyé àlàáfíà, kó má mú ogun wáyé, kó má mú wàhálà wáyé, kó má mú rúkèrúdò kankan wá sílé ayé rárá. Òun ni ohun tí à ń gbà ládùúrà. Ọ̀nà ẹ̀ náà dẹ̀ ni àwọn bàbá wa ń rìn lórí rẹ̀, àwọn aṣíwájú wa nínú ìrìn yìí. Mo kí Àáfàá Abdulhakeem, bàbá wa nínú ìrìn àjò náà. Wọ́n pọ̀, bá sì mọ rántí náà ni, torí a pọ̀ gan bẹ́ẹ̀, a pọ̀, a pọ̀. Irú èmi yìí gan ṣe ọmọ lẹ́yìn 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 lẹ́yìn, ìròpin ẹ̀ dá mi mọ̀ gan. Mi ìròpin ọmọ mi nú ẹ̀, ṣùgbọ́n látìgbà tó ti bẹ̀rẹ̀ náà lèmi náà ti darapọ̀ mọ́ wọn. Bí agbára tèmi náà ṣe mọ̀ ni mo fi ń ṣe. Wọ́n ní bọ́wọ́ eku ṣe mọ́ ní fi bọ́jú. A dẹ̀ mọ̀ wípé tí èèyàn bá ń ṣe tó bẹ̀rẹ̀ ní scale kékeré, wọ́n lè máa mọ̀ lóòótọ́, ṣùgbọ́n kó gbìyànjú kó máa ṣe lọ díẹ̀ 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 díẹ̀, kó máa ṣe lọ. Ṣíṣe lọ yẹn nípa àìkó ìrẹ̀wẹ̀sì ọkàn, nípa àìní ojú kòkòrò owó, torí a rí i pé láàrin wa náà àwọn tí ojú kòkòrò owó wọ̀ tí wọ́n ti yàbàrá síbòmíì, àwọn míì tún padà padà, àwọn míì ò padà mọ́. Oníkálukú ló mọ ohun tí ó rí tó fi ń ṣe, oníkálukú ló dẹ̀ mọ ohun tó rí tó fi kúrò ní ibẹ̀. A ò lè rí ẹnì kankan blame, a lè rí ẹnì kankan dá lẹ́bi rárá wípé bóyá ohun tó ṣe dá, tí kò ṣe ò dá. Ẹ jẹ́ ká gbé ìyẹn sẹ́gbẹ̀ẹ́. So mo kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ aṣíwájú nínú tẹ́ jẹ́ aṣíwájú fún wa nínú ìrìn àjò Yorùbá Nation wípé kí àwọn ọmọ Yorùbá ká ní orílẹ̀-èdè tiwa, kí àwọn ọmọ Yorùbá kí á ní Yorùbá Nation, orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tó jẹ́ wípé a máa ṣe ìjọba ara ń tara wa láàrin ara wa, níjọba ara wa tá a máa ṣe, tí ò ní sínú wípé èdè míì wà ńbẹ̀, tí ò ní sí Haúsá ńbẹ̀, tí ò ní sí Ìgbò ńbẹ̀, tí ò ní sẹ́yà mìíràn ńbẹ̀ rárá. Òun ni à ń gbìyànjú láti ṣe. A ti ṣe àwọn fọ́nrán tó pọ̀ sẹ́yìn. Ní fi máa ń dùn mọ́ mi wípé nílẹ̀ máa ń wù mí pé tẹ́ bá wo fọ́nrán wa tuntun kan, ẹ tún lọ sẹ́yìn náà, ẹ lọ wo àwọn fọ́nrán mìíràn tá a ti ṣe sẹ́yìn. Ẹ rí i pé a máa gbádùn àwọn fọ́nrán yìí. Yóò dẹ̀ máa kọ́ wa lẹ́kọ̀ọ́, yóò máa fún wa ní ìlànà ìtọ̀nà tó jẹ́ wípé a lè rìn tàbí bí ọkàn wa ṣe rí pẹ̀lú ìrìn àjò náà. Àwọn fọ́nrán yẹn yóò máa fi hàn. Kí ni ètò tá a ní fún ti tòní? Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú pẹ̀lú ètò tá a ní fún tòní, mo fẹ́ ká gbàdúrà bó ṣe ìṣẹ́jú kan, bó ṣe ìṣẹ́jú 2 lórí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá tí à ń tọrọ k'Ọlọ́run jẹ́ kó wáyé pẹ̀lú ìrọ̀rùn, k'Ọlọ́run jẹ́ kó wáyé pẹ̀lú àlàáfíà, k'Ọlọ́run jẹ́ kó wáyé ní kíákíá, kó má wàá pẹ́, kó má jìnnà. Ọlọ́run ló mọ ọ̀nà tí ó gbà, tí ó rìn, tí ó fi ṣe ètò náà. Sọ Ọlọ́run kó wà pẹ̀lú wa, Ọlọ́run kó wà pẹ̀lú wa, Ọlọ́run kó wà pẹ̀lú àníyàn wa ní rere. Ọlọ́run kó wà pẹ̀lú àníyàn wa láti gba orílẹ̀-èdè Yorùbá, ìyẹn Yorùbá Nation, kí Ọlọ́run kó kún wa, kó wà pẹ̀lú wa, kó bá wa ṣe iṣẹ́ náà látòkè délẹ̀, kó bá wa ṣe ní wọ́rọ́wọ́, kó bá wa ṣe níṣe tó jẹ́ wípé kò ní mógun dání, kò ní mú wàhálà dání, kò ní mú rúkèrúdò dání láàrin ẹ̀yà Yorùbá pẹ̀lú ẹ̀yà kankan, tàbí láàrin ẹ̀yà Yorùbá pẹ̀lú orílẹ̀-èdè tí a wà yìí tá à ń pè Nàìjíríà yìí, tó jẹ́ pé wọ́ọ́rọ́wọ́ ni a pín gàrí wa tó ń kálukú ó bá titi ẹ̀ lọ, tí ò ní sí wàhálà. Kọ́lọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Àmín àṣẹ. Torí pé Ọlọ́run gangan sọ wípé òun nífẹ̀ẹ́ sí àwọn tí ó bá nígbàgbọ́ nínú òun. Òun dẹ̀ ṣetán láti ran àwọn tí ó nígbàgbọ́ nínú òun. Òun ṣetán láti ràn wọ́n lọ́wọ́. Kọ́lọ́run kó kún wa, kọ́lọ́run kó ràn wá lọ́wọ́, kọ́lọ́run má sọ wá di òkú ìsinyìí, kọ́lọ́run kó fún wa ní ẹ̀mí gígùn àtàlàáfíà, kó wá jẹ́ kí àníyàn wa, ìrìn àjò wa náà láti pé kí Yorùbá Nation kó wáyé, kọ́lọ́run jẹ́ kó wáyé lójú gbogbo wa, kọ́lọ́run jẹ́ kó wáyé lójú gbogbo wa, kọ́lọ́run jẹ́ kó wáyé lójú gbogbo wa, kọ́lọ́run má jẹ́ ká pẹ̀dín. Ẹnu ìgbà tí a bẹ̀rẹ̀ yìí, èmi ò gbọ́ o, mi ò gbọ́ kankan náà lè jẹ́ ká gbọ́ láláburú. Ire ni gbogbo wa máa máa gbọ́ nípa ara wa. Ọlọ́run ọba jẹ́ kó wáyé pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú àlàáfíà. Ohun tí mo bá wá lónìí yìí, àkọ́rí àbí àkọlé ètò wa tòní yìí, òun ni kí ni mo rí tí mo fẹ́ kí ilẹ̀ Yorùbá kó gba òmìnira. Kí ni mo rí, kí ni àfojúsùn mi tí ó fi wù mí Kí àwa ọmọ Yorùbá ká ní orílẹ̀-èdè tiwa, ká ní orílẹ̀-èdè tiwantiwa tó jẹ́ wípé àwa ọmọ Yorùbá nìkan la máa wà ńbẹ̀. Yorùbá ló máa jẹ́ olórí wa, gbogbo àwọn adarí wa pátápátá Yorùbá ló máa jẹ́. Àwa tá a jẹ́ àwọn tí wọ́n ń darí náà máa jẹ́ Yorùbá. Á wá jẹ́ wípé èdè kan náà ní gbogbo wa, a gbọ́ra wa yé, ìmọ̀ wa ṣọ̀kan, àṣà wa ó sì papọ̀. Kí ló dé tí ó fi wù mí láti fi jẹ́ kí Yorùbá Nation kó wáyé? Ó ní ètò tí mo bá wá lónìí yìí. Mo kí yín púpọ̀, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ̀yin olùdarí wa, ẹ̀yin aṣíwájú wa nínú Yorùbá Nation struggle tí à ń gbìyànjú láti pé kí ilẹ̀ Yorùbá ká ní òmìnira tiwa, ká ọmọ Yorùbá ká gbọ́ òmìnira. Mo kí yín púpọ̀ fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira, àlàáfíà ara wa kò ní di fíafíà. Ilẹ̀ Yorùbá yìí, àgbà aládùá, àgbà aládùá kọ́lọ́run má jẹ́ ká rí ìjà ẹ̀sìn, má jẹ́ ká rógun, má jẹ́ kógun ó kó wa nílẹ̀ Yorùbá, má jẹ́ ká rí rúkèrúdò nílẹ̀ Yorùbá. Gbogbo ọ̀nà tí àwọn èèyàn wa tí wọ́n ń gbìyànjú, àwa mùsùlùmí gangan ní o, àwa mùsùlùmí níṣòro orílẹ̀-èdè yìí. Àwa mùsùlùmí, àwa ní ìṣòro orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá báyìí, torí wípé ẹ̀sìn ẹ̀sìn ni là fi ń bojú tí a fi ń wu ìwà tí kò dáa, ìwà tó jẹ́ wípé bíi kó tó ń fa àwa ọmọ tàbí ìran Yorùbá tàbí ilẹ̀ Yorùbá tó ń fà sẹ́yìn. Ẹ̀sìn yẹn là fi ń bojú, tó dẹ̀ jẹ́ wípé bí èmi ṣe gbé e yẹ̀wò, ó yẹ ká ní àgbọ́yé ẹ̀sìn dáadáa, ká ní àgbọ́yé ẹ̀sìn, ká mọ tí wọ́n ń pè lẹ́sìn. Òǹkálukú ló lẹ́sìn tiẹ̀. Ká má fi ẹ̀sìn Ìsìláàmù, ẹ̀sìn àwa mùsùlùmí, ká má fi da ilẹ̀ Yorùbá rú. Bí Ọlọ́run ṣe tò wá látẹ̀yìn, ká gbà bẹ́ẹ̀. Ọlọ́run tó ṣe wá ní ẹlẹ́sìn mẹ́ta, àgbọ́n tó so, a sì gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wa, ká ṣe lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ. Inú mi sì dùn wípé àwọn tọ́rọ̀ náà ń kán, ara wọn ti ń balẹ̀, ara wọn ti ń balẹ̀ díẹ̀díẹ̀. Àwa yòókù dìde mọ́ wọn, àìjẹ́ kí wọ́n rí ọ̀nà lọ lórí rẹ̀. Ìyẹn ni wípé ọwọ́ tiwọn náà ti ń jábọ́. Kí ni àwọn ìdí tí ó fi wù mí láti fi jẹ́ wípé kí Yorùbá Nation kó wáyé? Ìdí àkọ́kọ́ ni wípé mo rí wípé ìran kan náà nìran Yorùbá, ìran kan náà nìran wa. Àṣà wa dẹ̀ papọ̀, ìṣe wa papọ̀, ìsọ̀rọ̀ sí wa ó yàtọ̀ síra díẹ̀díẹ̀, ṣùgbọ́n à ń gbọ́ra wa yé. A ní Yorùbá ẹyọ kan tó so gbogbo wa pọ̀. So ìyẹn ni àkọ́kọ́ tó fi wù mí, torí wípé ibi tí àgbọ́yé bá wà, ètò ìjọba yóò dùn ṣe dáadáa ju orílẹ̀-èdè tá a wà yìí tágbọ́yé ò sí lọ. Haúsá, Fúlàní, Bòròró, Yorùbá, Ìgbò, Gárà, Ìdòmà, Ìgèdè, gbogbo ẹ̀ mọ́ra wọn báyẹn, àwọn Port Harcourt, gbogbo ẹ̀ mọ́ra wọn lóríṣiríṣi. Àìgbọ́ra ẹni yé, àṣà ò papọ̀, ìṣesí ò papọ̀, ìrìn ò papọ̀, ìṣọmọlúàbí ò papọ̀ ni mo fi ń wò wípé ó nira láti darí orílẹ̀-èdè Nàìjíríà tí a wà yìí, ó nira gan. Ṣùgbọ́n tá a bá wá gbé yẹ̀wò, tí ìran Yorùbá bá dá dúró, tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, a rí wípé ó dáa gan, torí pé a gbọ́ra wa yé, àṣà wa bákan náà ni. Tá a bá ṣòfin, òfin yẹn ráyè ṣiṣẹ́ dáadáa. Kò ní sínú wípé ìran Haúsá ń ṣòfin tí ó kó bá ìran Yorùbá tàbí ìran Ìgbò. Tá a bá ṣòfin ilẹ̀ Yorùbá, Yorùbá náà gbogbo wa, tó yọ bá wa lára mu, kò sì ní sínú wípé ẹlẹ́yàmẹ̀yà, a lè gbọ́ra wa yé. Ìyẹn jẹ́ ìyẹn nǹkan àkọ́kọ́ tí mo rí níbẹ̀. Then ẹlẹ́ẹ̀kejì ni wípé Ọlọ́run dá ìran àwa Yorùbá ní ìran tó jẹ́ wípé a lọ́pọlọ, alágbára, a sì ní ìmọ̀ láti ṣiṣẹ́. À ń wá ìmọ̀ gbogbo ọ̀nà lórí ti ìwé, à ń wá ìmọ̀ lórí iṣẹ́ ọwọ́, lórí ìṣòwò, à ń wá ìmọ̀ lórí àwọn tó ń ṣiṣẹ́ ìwé gangan. Tí mo sáfẹ́ fàyọ ni wípé àìsọ̀lẹ, A kì í ṣọ̀lẹ rárá, a kì í ṣe ọ̀lẹ bí tí wù kọ́ mọ. So orílẹ̀-èdè tó bá ṣe wà àbí ìran ìran tó bá wà tó jẹ́ wípé alágbára ni gbogbo wọn, wọ́n dẹ̀ dúró nídùú wípé mi ní tọrọ jẹ lábẹ́ tiẹ̀, ìwọ náà ò ní tọrọ jẹ lábẹ́ ti tèmi, òǹkàlùkù ń ṣe tiẹ̀. So tí orílẹ̀-èdè yẹn bá dá dúró, tí irú ìran yẹn bá dá dúró, a rí wípé yóò rọrùn, yóò túbà, yóò tùsẹ̀, yóò dẹ̀ jẹ́ wípé n tí èmi ń fẹ́ èmi ẹni tàbí n tí agbára tèmi ní, èmi ò fi ran ìjọba lọ́wọ́. Ìmọ̀ tẹ́yìn ní, ẹ̀yin ò fi ran ìjọba lọ́wọ́. Owó tẹ́yìn ní, ẹ̀yin ò fi ran ìjọba lọ́wọ́. Yóò wá jẹ́ wípé ohun gbogbo yóò máa lọ létòlétò, ohun gbogbo yóò máa lọ déédéé. Tí n bá tún gbé yẹ̀wò dáadáa, a rí wípé orí ilẹ̀ wa yìí, orí ilẹ̀ Yorùbá, ilẹ̀ ọlọ́ràá ni. Ó dáa fún iṣẹ́ àgbẹ̀ dáadáa. Kódà bí èèyàn bá kọlẹ̀, bó bá dìgbà òjò, tó bá da àgbàdo kalẹ̀, kódà kó dà kalẹ̀ nígbà ẹ̀ẹ̀rùn, bójò bá dé tí èèyàn dọ̀ka bàbà kalẹ̀ níbì kan àbí jéró, yọ yáyàn lẹ́nu wípé ìgbà tójò bá dé, èyí ò rí tí gbogbo wọn dìde lẹ́yọ kọ̀ọ̀kan tí wọ́n wù, tí ó wá dàbí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ lójú ẹ̀ ni pé àwọn adìẹ ti sa àbáwọn ẹyẹ ti sa gbogbo ẹ̀jẹ̀ tán. Kò rí bẹ́ẹ̀. Ilẹ̀ ọlọ́ràá ni ilẹ̀ wa. Ó dẹ̀ fàyè lẹ̀ fún iṣẹ́ oko dáadáa. Ó fàyè lẹ̀ fún iṣẹ́ oko débi pé kò ní sí wàhálà rárá, a máa róko dá. Then àwọn míì náà tó ń ṣiṣẹ́ nínú igbó tó jẹ́ wípé bóyá à ń ká kaṣú ni, bóyá a gbin àwọn nǹkan tí a máa ká lọ́dọọdún ni. So gbogbo nǹkan yìí yóò máa lọ. Àwọn àgbẹ̀ náà tí sì ń roko nírò pé kí wọ́n máa fi jẹun, ẹ̀hẹ́n, wọ́n á rí ṣe. Àwọn tí wọ́n ń roko nírò pé kí wọ́n lè máa jẹ ńbẹ̀, kí wọ́n lè máa tà ńbẹ̀, á máa rí ṣe. Ó tún jẹ́ ní tí mo gbé yẹ̀wò. Then mo tún wo àárín kan, a rí wípé nípa ẹ̀kọ́, tí a bá wà ní ilẹ̀ Yorùbá, a lè máa fi èdè wa kọ́ra wa lákọ̀ọ́yé. Èdè Yorùbá ò ní máa parẹ́, kò ní máa parun. Bọ̀ ní orílẹ̀-èdè tá a wà yìí, a rí wípé ọ̀nà tí wọ́n gbà mú ètò ẹ̀kọ́, ọ̀nà tí wọ́n gbà mú ìran kọ̀ọ̀kan, ìjọba gangan ń gbìyànjú ní pẹ̀lú ọgbọ́n àrékérekè láti pa ìyẹn, pàápàá jùlọ àwọn ìjọba Haúsá, wọ́n ń gbìyànjú láti pa àwọn ìran yòókù rẹ́, kó jẹ́ wípé ìran Haúsá nìkan ni ó máa wà. Ṣùgbọ́n ìta bá dá wà fúnra wa, tó jẹ́ pé Yorùbá ní gbogbo wa, ẹ̀hẹ́n, á gbọ́ra wa yé. Ohun gbogbo tá a bá dẹ̀ ń ṣe, á rí wípé á gòkè àgbà nínú rẹ̀. Mo tún ṣe àgbéyẹ̀wò kan. Tá a bá wò dáadáa, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá a wà ní diaspora, a wà nílùú òyìnbó káàkiri lóríṣiríṣi, tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa ti bá òyìnbó ṣiṣẹ́, a ti bá wọn dòwò pọ̀, a ti gbélùú wọn. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí bí wọ́n ṣe ń ṣe oríṣiríṣi nǹkan ó hàn sáwọn ọmọ Yorùbá tí wọ́n ń gbé ọ̀hún dáadáa. Tí a bá níjọba tiwa, bágbára tí wọn bá ká láti wá fowó dá kalẹ̀, àwọn ó lè wálé, wọ́n máa fún ìjọba ní lànà wípé báyìí ni wọ́n ń ṣe ń bẹ̀, báyìí ni wọ́n ń ṣe ń bẹ̀. Tó dẹ̀ jẹ́ wípé tá a bá mú un lò, á rí wípé orílẹ̀-èdè wa, ìgbà mélòó ni láti fi rí i pé àwa náà ń build mọ́tò ń bẹ̀, à ń ṣe machine, à ń ṣe kẹ̀kẹ́, à ń ṣe oríṣiríṣi engine tí tẹnìkankan kò pa ẹnìkankan lára, tó gbogbo dẹ̀ máa lọ létòlétò, tó gbogbo á máa lọ déédéé. Ó tún jẹ́ ohun tí mo tún rò ní orí rẹ̀. Then mo tún gbé nǹkan kan yẹ̀ wò. Ẹ wo irú Mọ́kà tí a máa ń lọ àwa Mùsùlùmí. Ẹ wo irú Brazil táwọn Jerusalem àwọn tí oníṣẹ̀ṣe máa ń lọ. Ẹ wo Jerusalem tí àwọn Kìrìsìtẹ́nì máa ń lọ. Tí a bá ní Yorùbá Nation, tílẹ̀ Yorùbá bá dá dúró, táwọn ọmọ Yorùbá bá dá dúró, àwa náà ó tún àwọn ààyè wa kan kọ̀ọ̀kan ṣe tí ó jó dàbí tourism, tó jẹ́ wípé àwọn ará wa náà máa lọ bẹ̀. Then àwọn òyìnbó náà máa wá látòkè òkun, àwọn ará òkè òkun dúdú pupa náà máa wá, funfun, wọ́n máa wá síbẹ̀. Bóyá lóṣù mẹ́fà mẹ́fà ni, bóyá lọ́dọọdún ni, bóyá gbogbo ìgbà ni, wọ́n máa wá láti wá bá wo ibẹ̀, láti wá wo tí ń lọ. Bó bá jẹ́ pé ilé àdúrà ni wọ́n wà, wọn aláwá láti máa gbàdúrà níbẹ̀. Tó bá yìí jẹ́ pé tourism center nìkan fi wá kẹ́kọ̀ọ́ ńbẹ̀, kan rí orí ohun mèremère níbẹ̀, wọ́n lè rí. So tílẹ̀ Yorùbá bá dá dúró, a lè dá kinní yẹn ṣe fúnra wa nílẹ̀ Yorùbá, tó dẹ̀ jẹ́ wípé kò ní sínú wípé ọ̀rẹ́ ṣe wá fún mi, ó sẹ́yìn fún mi, tàbí wípé ọ̀rẹ́ mi jẹ pẹ̀lú nǹkan kan, kò ní sí gbogbo yẹn. Tí.
Tí a bá tún gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò, a rí wípé ìran Yorùbá, ẹ̀yà wa, Ọlọ́run fún wa lọ́pọlọ. Ọpọlọ yìí àti rí lò. Ọpọlọ tí mò ń sọ yìí àti rí lò dáadáa o. Ó dẹ̀ ń wù mí ká rọ́pọlọ yẹn lò. Kò wá sọ́nà tá a fẹ́ fi rìn, tá a fẹ́ fi rọ́pọlọ ọpọlọ yẹn lò dáadáa. Láwa tá a wà nílé ní orílẹ̀-èdè yìí, orílẹ̀-èdè Nàìjíríà yìí, a rọ́pọlọ wa lò. Àwọn tó sì wà lókè òkun náà, tí wọ́n bá wà, wọn ò lè rí lò, torí pé ìjọba alájàjọṣepapọ̀ tá à ń ṣe yìí, ní tó wu àwọn ìran Haúsá ni à ń ṣe, kì í ṣe tó wu àwa. Tí a bá wá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ẹ jẹ́ má bínú, gbogbo ọpọlọ tí oníkálukú ní tọ́lọ̀ ń jogún fún kálukú, ìjọba Yorùbá tarawa tarawa á lè tiraka, ìjọba ó lè dìde láti ṣèrànlọ́wọ́ fáwọn tọ́lọ̀ ń fún nímọ̀ lórí àwọn ẹ̀ka ẹ̀ka kọ̀ọ̀kan láti dá iléeṣẹ́ kalẹ̀, tí ó wàá jẹ́ wípé láì ní pẹ́, láì ní jìnnà, á rí wípé ilẹ̀ Yorùbá ò ní pẹ́ gun òkè àgbà, tí ó fi lé àwọn orílẹ̀-èdè míì tó wà níwájú ẹ̀ bá, tí a náà fi di orílẹ̀-èdè ńláńlá, tó jẹ́ wípé ohun tí a máa ṣe jáde fúnra wa tá a máa lò nílẹ̀ Yorùbá, tàbí wípé àwọn ohun tí a máa ṣe jáde tí a tún máa tà síta fún àwọn orílẹ̀-èdè míì tàbí fáwọn ẹ̀yà míì náà. A wá rí wípé a máa rọ́pọlọ yẹn lò. Ìjọba náà dẹ̀ ṣetán láti ràn wá lọ́wọ́, torí wípé èdè ara wa yéra wa. Ní tí bá ń wo aráàlú ní ó wù ìjọba, ní tí bá ń wo ìjọba ní ó wù aráàlú. Á wá rí wípé kò ní pẹ́, kò ní jìnnà tí ilẹ̀ Yorùbá yóò fi gun òkè àgbà. Dẹ̀mo tó gbé àárín kan yẹ̀ wò nípa ká tún orílẹ̀-èdè ṣe, ká tún ilẹ̀ Yorùbá ṣe gan. Ọ̀nà tá a fi lè rí gbà, tá a fi lè rí ilẹ̀ Yorùbá tún ṣe dáadáa tí ó dàbí òkè òkun ni pé àfi ká dá dúró, torí wípé pẹ̀lú àwọn tí ń ṣèjọba yìí, owó wa ni àwọn ń kó, àlùmọ́ọ́nì wa ni wọ́n ń kó lọ sókè òkun táwọn ń sọdowó. Bọ̀gá pé àwọn bá wọ́n bá dúró nídùú wípé wọ́n ń jà fúnra wọn, bí wọ́n ti ń jà fúnra wọn ni ẹ ń jà fáwọn aráàlú. Ṣùgbọ́n tá a bá gbé yẹ̀wò ń sáré wípé ara wọn ni wọ́n ń jà fún, ara wọn ni wọ́n ń jà fún, wọn ò jà fáwa aráàlú. Ó tún jẹ́ wípé kò lè jẹ́ kí orílẹ̀-èdè yìí kó gòkè àgbà. Ṣùgbọ́n nísìnyìí tíjọba tí àwa ọmọ Yorùbá tá a bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, á lè jà fúnra wa. Ìjọba ó jà fún wa, èdè wa yéra wa, àwa náà sì tún jà fúnra wa, jẹ́ pé kí orílẹ̀-èdè yẹn kó tètè gòkè àgbà. Tá a bá tún gbé yẹ̀wò dáadáa, a rí wípé a ní àwọn ọmọ Yorùbá tí wọ́n pọ̀ nílùú òyìnbó, tí wọ́n ti bá àwọn òyìnbó ṣiṣẹ́ papọ̀. Ọpọlọ tí wọ́n ń lò tí nǹkan fi ń lọ déédéé ńbẹ̀ yẹn, làákàyè tí wọ́n ń lò, ìmọ̀ tí wọ́n ń lò, àwọn ó tún lè ṣí ọpọlọ yẹn fún wa ńbí. Àwọn náà wálé, wọ́n fọ̀nà hàn wá, á jọ darapọ̀, á jọ ṣe. Kò ní pẹ́ tí ilẹ̀ Yorùbá yóò fi gun òkè àgbà. Then ká tún ìlú ṣe kó dùn ún wò, kó dùn ún rí. Gbogbo àwọn títì wa, gbogbo àwọn ibi tó yẹ ká tún ṣe lẹ́yọ kọ̀ọ̀kan. Tí orílẹ̀-èdè Yorùbá bá dá dúró, gbogbo àwọn nǹkan yóò rọrùn fún wa láti ṣe ju ìjọba àpapọ̀ ti orílẹ̀-èdè tá a wà ńbẹ̀ yìí lọ, tó jẹ́ pé n tó wù wá àbí n tó wù wọ́n ni àwọn ń ṣe, kì í ṣe n tó wù wá ni wọ́n ń ṣe. Òun ni mo ní kí n mú wá ká kàn fi ọ̀rọ̀ jẹ omi tó rọrọ̀. Ìdí nìyẹn o tí mo fi gbé yẹ̀wò wípé Yorùbá Nation ó gbọ́dọ̀ wáyé. Yorùbá Nation ó gbọ́dọ̀ jẹ́ ètò tẹ́ pé a gbọ́dọ̀ gbàgbé o. Bẹ́ẹ̀ ni mi dẹ̀ mọ̀ pé Ọlọ́run ti sáyẹ̀nsì. Láìpẹ́ láì jìnnà, a máa wọ ilẹ̀ ìlérí, a máa délẹ̀ Yorùbá Nation. Ọlọ́run máa gbé dìde lọ́nà àrà. Àmì àṣẹ òní mo ní kí n wá sọ fún wa wípé ká má gbàgbé nípa rẹ̀. Gbogbo ọ̀nà tí oníkálukú bá mọ̀ láti fi gbé lárugẹ, ká máa gbé lárugẹ sí gan. Á tún máa padà wá nígbà míì.